Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tó kàn báyìí.
Ọlọ́run ń pè mí láti ṣe nǹkan kan tó tóbi, ṣùgbọ́n ó ní láti sọ mí di ẹni ìtayọ. Mi ò kàn lè ṣìnà níbì kan kí ẹnìkan sì wá kọ́ mi láti jẹ́ ẹni ìtayọ. Ó kọ́ mi nípa lílo àwọn nǹkan tó wà nínú ìgbésí ayé mi ojoojúmọ́. Ẹ jẹ́ kí n bi yín ní àwọn ìbéèrè tààrà kọ̀ọ̀kan. Mo máa béèrè àwọn ìbéèrè wọ̀nyí lọ́wọ́ ara mi náà. Kí ni irú ìgbésí ayé yín àti pé ṣé Jésù fọwọ́ sí i? Ṣé ó fọwọ́ sí irú ẹni tí ẹ̀ ń bá rìn? Ṣé ó fọwọ́ sí irú ìdárayá tí ẹ yàn láàyò? Ṣé Jésù fọwọ́ sí irú àwọn eré sinimá tí ẹ máa ń lọ wò? Ṣé ó fọwọ́ sí bí ẹ ṣe ń múra? Ṣé ó fọwọ́ sí irú nǹkan tẹ́ máa ń sọ̀rọ̀ nípa lórí tábìlì oúnjẹ lákòókò oúnjẹ ọ̀sán pẹ̀lú àwọn ọ̀rẹ́ yín tó wà nínú ayé? Ẹ ń sọ pé orí mi ò, mo ní láti ní ìmọ̀lára gidi, ṣé ẹ lè wàásù nǹkan mìíràn? Rárá o, torí ṣé mọ̀ nǹkan, mo lè fún yín ní oúnjẹ aládùn lónìí. Ṣùgbọ́n ìyẹn kò ní jẹ́ kí ẹ ní ìlera àti agbára. Ìbéèrè kejì, ṣé ẹ ní àfojúsùn kan pàtó? Nǹkan kan tí ẹ gbàgbọ́ wípé ẹ ní láti ṣe yọrí nínú ayé yín. Ṣé ẹ rí, mò ń gba ọ̀pọ̀lọpọ̀ àwọn ìrísí tí mo rò pé màá gbà. Mi ò mọ̀, mò ń dúró de Ọlọ́run láti fi nǹkan tó fẹ́ kí n ṣe hàn mí ni o. Ṣé mọ̀ nǹkan? Lẹ́ẹ̀kọ̀ọ̀kan ẹ ò ní lè wòye nǹkan tí Ọlọ́run fẹ́ kí ẹ ṣe dìgbà tí ẹ bá tó jáde síta tí ẹ sì bẹ̀rẹ̀ sí ní rìn, tí ẹ sì ń gbìyànjú àwọn nǹkan kọ̀ọ̀kan. Tí mo bá ṣe àṣìṣe ńkọ́? Ẹ máa yé o. Mo ti ṣe àṣìṣe ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, mo dẹ̀ sì tún wà níbí. Àmín. Ó dáa. Ṣé ẹ mọ̀ọ́mọ̀ gbé ayé yín lójoojúmọ́ ni? Tí ẹ̀ ń ṣiṣẹ́ ní ọ̀nà àfojúsùn tí ó ṣe yín bíi wípé Ọlọ́run ní fún ayé yín. Àfojúsùn yín sì lè yí padà ní oríṣiríṣi àwọn ìgbà nínú ayé yín. Ìkan nínú àwọn ọmọ mi obìnrin ṣe àgbélékẹ́kọ̀ọ́ fún àwọn ọmọ rẹ̀ obìnrin, àti pé erédìí rẹ̀ nìyẹn láti jẹ́ ìyá gidi kó sì ṣe àgbélékẹ́kọ̀ọ́ fún àwọn ọmọ wọ̀nyẹn. Ṣùgbọ́n báyìí wọ́n ti pé ọdún 13, Ọlọ́run sì ń yí erédìí rẹ̀ padà. Ó sì máa bẹ̀rẹ̀ sí ní jáde kó sì ṣe àwọn ìdánilẹ́kọ̀ọ́ kọ̀ọ̀kan torí pé ó fẹ́ ran àwọn èèyàn lọ́wọ́ lóòótọ́. Ẹ fi ara yín fún nǹkan tó yẹ kí ẹ ṣe ní sáà yìí nínú ayé yín, kí ẹ sì máa gbèrú níbi tí a gbìn yín sí. Ẹ sì má jẹ́ kí ètò yín mọ yín lára jù débi pé nígbà tí Ọlọ́run bá fẹ́ yí padà, ẹ ò ní yọ̀ǹda rẹ̀ kí ẹ sì ṣe nǹkan mìíràn. Ẹ sì má dín ohunkóhun tó lè jẹ́ tí Ọlọ́run fẹ́ kí ẹ ṣe lọ́wọ́lọ́wọ́ kù. Ẹ má dín ìyẹn kù. Ẹ lè máa ṣe ìtọ́jú àwọn òbí yín tó ti dàgbà. Ṣé mo lè sọ nǹkan kan fún yín? Mo rò pé ìyẹn fọwọ́ tọ́ ọkàn Ọlọ́run jinlẹ̀ tó bí ẹ ṣe lè fọwọ́ tọ́. Torí ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín, ṣíṣe ìtọ́jú àwọn òbí tó ti dàgbà lè jẹ́ iṣẹ́ gidi lóòótọ́, mo mọ̀. Torí iṣẹ́ mọ̀ nǹkan báyìí, ẹ tẹ́tí gbọ́ mi, nǹkan tí a bá ṣe ní ẹ̀yìn ìtàgé ló ń nípa lórí agbára àti àmì òróró tí à ń gbé jáde ní ìta gbangba. Ṣé ẹ ní ètò kan? Ṣé ẹ lè tẹ̀lé àwọn ètò yín títí dé òpin? Àwọn ọjọ́ mélòó ni ẹ ní tí ẹ ò tí kí ń ṣe àṣeparí nǹkan tí ẹ là sílẹ̀ láti ṣe? Báwo ló ṣe rọrùn fún yín tó láti tàsé àfojúsùn yín? Ṣé ẹ ń fi ipa kan lélẹ̀? Eléyìí tó dáa nìyí, ṣé ayé máa ṣàárò yín nígbà tí ẹ bá lọ? Kí ni ẹ ti ṣe pẹ̀lú ayé yín títí di àsìkò yìí? Ṣé ẹ mọ̀ àwọn ìbéèrè wọ̀nyí gba èrò? Ṣùgbọ́n a ní láti máa ronú lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Pétérù kìíní orí 5 ẹsẹ̀ 8 sọ pé ẹ ṣọ́ra, ẹ ní àròjinlẹ̀, ẹ dira yín gírí ní gbogbo ìgbà. Èṣù tí í ṣe ọ̀tá yín ń rìn kiri bí kìnìún tí ń bú ramúramù nínú ebi burúkú. Ó ń wá ẹni tí yóò pa jẹ. Ṣé ẹ sì mọ nǹkan? Tí a ò bá tají ẹ̀yin Kìrìsìtẹ́nì olóorun, kí á rìn pẹ̀lú ìkíyèsára, eléyìí tí ìtumọ̀ Gíríìkì rẹ̀ jẹ́ tìfura tìfura. Ọ̀rọ̀ yẹn sì túmọ̀ sí láti rìn pẹ̀lú wíwò káàkiri Nínú ìkíyèsára, ó tiẹ̀ ní ọ̀rọ̀ àwòrán kan tí ó so papọ̀ mọ́. Nípa rírìn láì wọ bàtà nínú oko ẹ̀gún. Torí náà ẹ̀yin mélòó lẹ máa bọ́ bàtà yín kúrò kí ẹ sì lọ sínú oko ẹ̀gún kí ẹ sì kàn? A ò ní ṣe ìyẹn, ṣùgbọ́n lẹ́ẹ̀kọ̀ọ̀kan bí a ṣe ń gbé ayé nìyẹn. Àmín. Rárá, àní ẹ máa dàbí. Ṣé nǹkan tó tọ̀nà nìyí? Ṣé nǹkan tó tọ̀nà nìyí? Ṣé nǹkan tó tọ̀nà nìyí? Mo kàn ń béèrè lónìí tí a bá lè bẹ̀rẹ̀ sí ní gbé ayé ìkíyèsára díẹ̀ sí i. Àwọn ìkìlọ̀ mélòó ni ẹ máa ń fojú fò? Ẹ sọ pé àwọn ìkìlọ̀, kí ló ń sọ gan? Ẹ jẹ́ ká kàn sọ pé ẹ̀yìn yín ti ń dùn yín fún ọdún 5 tí ẹ ò sì dààmú rí láti lọ yẹ ìdí rẹ̀ wò. Nígbà tí ara yín bá ń dùn yín níbìkan lemọ́lemọ́, ó ń kìlọ̀ fún yín pé nǹkan kan ò tọ̀nà ni. Tí ẹ bá sì mójútó àwọn ìṣòro kéékèèké, wọn ò ní di àwọn ìṣòro ńláńlá. Ẹ ṣeun fún inú dídùn yín. Ó dáa, mo kàn máa tẹ̀síwájú sí nǹkan mìíràn. Ká yá gbá ọjọ́ náà mú kí èṣù tó gbá ọjọ́ wa mú. Kọ́ríńtì kìíní orí 3 ẹsẹ̀ 10 sọ pé nípa oore ọ̀fẹ́ tí Ọlọ́run fi fún mi gẹ́gẹ́ bí ọ̀mọ̀lé tí ó mòye gidi, mo fi ìpìlẹ̀ náà lélẹ̀. Ẹlòmíràn wá ń kọ́lé lé e lórí, ṣùgbọ́n kí olúkúlùkù ṣọ́ra pẹ̀lú irú ohun tí ó ń mọlé orí ìpìlẹ̀ yìí. Ọ̀rọ̀ náà tún nìyẹn, ṣọ́ra tàbí pẹ̀lú ìfura. Pọ́ọ̀lù ń sọ wípé mo kọ́ yín nípa Kristi. Mo ti fi ìpìlẹ̀ kan lélẹ̀ nínú ayé yín. Báyìí ẹ máa máa kọ́ ìgbésí ayé kan. Ẹ kíyèsára bí ẹ ṣe ń kọ́. Tí ẹ bá sì lọ ka àwọn ẹsẹ̀ Bíbélì yẹn dáadáa, ó ń sọ wípé a lè mọ igi, koríko, èèkàn, fùlùfúlù, wúrà tàbí fàdákà. Báwo ni a ṣe ń kọ́ ayé wa? Mo lu ọ̀pọ̀lọpọ̀ ọdún láti máa lọ sùn ní alẹ́ pẹ̀lú kíkàbámọ̀ nǹkan tí mo fi ọjọ́ mi ṣe. Mi ò sì fẹ́ ṣe ìyẹn mọ́ rárá, mi ò sì fẹ́ kí ẹ̀yin náà ṣe bẹ́ẹ̀. Mo fẹ́ lọ sùn ní alẹ́ kí orí mi sì wú fún nǹkan tí mo ṣe ní ọjọ́ yẹn. Àmín. Kí ni ẹ̀ ń ṣe pẹ̀lú nǹkan tí Ọlọ́run fi fún yín? A.W. Tozer sọ eléyìí, mo sì rò pé eléyìí dára jọjọ. Nípasẹ̀ ẹ̀ṣẹ̀ rẹ̀, ọkùnrin kan lè fi ara rẹ̀ ṣòfò. Eléyìí tó jẹ́ láti fi nǹkan tó wà nínú ayé tó dàbí Ọlọ́run ṣòfò. Ẹ̀yin tẹ́ ẹ wà nílé ayé, ẹ dàbí Ọlọ́run ju nǹkan mìíràn lọ ní ibí yìí. Ó sì ń sọ pé tí ẹ bá fi ara yín ṣòfò, nígbà náà ẹ ń fi nǹkan tó dàbí Ọlọ́run jùlọ ṣòfò ni. Eléyìí ni àjálù ènìyàn tó ga jùlọ àti nǹkan tó ń banú Ọlọ́run jẹ́ jùlọ. Ṣé ẹ mọ̀ ìfiṣòfò lọ́nàkọnà bani lọ́kàn jẹ́, ó sì dájú pé fífi odidi ayé kan ṣòfò jẹ́ ìbànújẹ́ tó ga jùlọ. Àti pé ẹ̀yin mélòó lẹ mọ ẹnìkan tó kàn fi gbogbo ayé wọn ṣòfò? Ó dáa, mo rò pé gbogbo wa la mọ̀. Bàbá mi ṣe ìyẹn, ó sì bani lọ́kàn jẹ́ gidi láti rí ẹnìkan tó ti lé ní 80 ọdún lórí kọ́mọ nírìn pẹ̀lú ewu lórí tí gbogbo ara ti hun jọ, tó dá wà tí kò sì ní nǹkan kan mìíràn yàtọ̀ sí àbámọ̀. Èmi ò ní gbé ayé bẹ́yẹn. Èmi ò ní dé òpin ayé mi kí n sì má ní nǹkan kan mọ́ yàtọ̀ sí àbámọ̀. Ọ̀nà kan ṣoṣo tí ẹ ò sì fi ní kábàámọ̀ lọ́jọ́ iwájú ni láti ṣe nǹkan tó tọ̀nà lónìí. Lónìí, a ní láti bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn àṣàyàn tó dára. Tí Ọlọ́run bá ń bá yín wí nípa ohunkóhun nínú ayé yín, tí ẹ sì mọ̀ wípé ẹ ní láti ṣe ìgbọ́ràn sí tí ẹ sì ń sún síwájú. Di ọjọ́ mìíràn, mo rò pé bóyá ọ̀la lè jẹ́ ọ̀rọ̀ tó léwu jùlọ tí a ní nínú èdè Gẹ̀ẹ́sì wa. Mo máa ṣe ìyẹn lọ́la, mo máa ṣe ìyẹn lọ́la. Ẹ tí Jésù bá dé lónìí ńkọ́? Ẹ ṣeun. Kì í ṣe àtẹ́wọ́ tó lọ sókè, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ àtẹ́wọ́ ni. Ẹ̀yin mélòó lẹ ní òye nǹkan tí mò ń gbìyànjú láti ṣe ní ibí yìí lónìí? Mò ń gbìyànjú láti rú ẹnìkan sókè láti ṣe àwọn ìpinnu kọ̀ọ̀kan. Mò ń gbìyànjú láti rú ẹnìkan sókè láti dẹ́kun kíkàn máa dúró di ẹnìkan láti wá ju ọwọ́ wọn sí orí yín kí gbogbo rẹ̀ sì wà pa. Mò ń jágbe mọ́ ẹnìkan pé dìde sókè. Àsìkò ti tó láti dìde kí ẹ sì bẹ̀rẹ̀ sí ní ṣe nǹkan kan pẹ̀lú nǹkan tí Ọlọ́run ti fi fún yín. Mi Mi ò kàn mọ nǹkan tí Ọlọ́run fẹ́ kí n ṣe ni. Ṣé ẹ mọ nǹkan, ní ìdajì àsìkò tí mo bá gòkè wá sí ibí yìí, mi ò ní àbá kankan nípa nǹkan tí Ọlọ́run fẹ́ kí n ṣe gan. Mo sì ní ìwàásù kan, ṣùgbọ́n màá sọ nǹkan kan fún yín. Mi ò tí ì wá sókè ibí yìí rí kí Ọlọ́run má sì ṣiṣẹ́ nípasẹ̀ mi. Tí ẹ bá sì máa gbé ìgbésẹ̀ kan, Ọlọ́run máa ṣiṣẹ́ nípasẹ̀ yín. Àmín. Mo gbàgbọ́ pé Ọlọ́run kórìíra ìfiṣòfò. Mi ò fẹ́ràn fífi owó Ọlọ́run ṣòfò. Mi ò fẹ́ràn fífi àkókò mi ṣòfò. Mi ò fẹ́ fi agbára mi ṣòfò. Ṣé ẹ mọ̀ wípé ọjọ́ kọ̀ọ̀kan tí ẹ bá lò nínú ìbínú jẹ́ ọjọ́ kan tí ẹ ti fi ṣòfò pátápátá? Ẹ fi ṣòfò pátápátá ni. Ọjọ́ kọ̀ọ̀kan tí ẹ bá lò nínú ìkáàánú ara yín, ó jẹ́ ọjọ́ kan tí ẹ ti fi ṣòfò pátápátá. Ó jẹ́ nǹkan tí kò ní èso rárá. Kò kí ń ran ọjọ́ iwájú yín lọ́wọ́ ní ọ̀nàkọnà rárá. Ó kàn máa ń dá yín dúró sí ojú kan ni. Ábà, à ń sọ̀rọ̀ nípa ṣíṣe àwọn ìpinnu kọ̀ọ̀kan ní òní. Ṣé ẹ mọ̀, a máa ń sábà ná nǹkan kan. Ẹ̀ ń ná àkókò yín, ẹ̀ ń ná agbára yín, ẹ̀ ń ná owó yín. Báyìí bíi tòní, ẹ ti ná nǹkan. Nígbà tí ẹ bá fi máa lọ, ẹ ti máa ná wákàtí 2 àti ìṣẹ́jú 15 láti ìgbà tí ìsìn ti bẹ̀rẹ̀, bóyá àwọn kọ̀ọ̀kan nínú yín sì tètè dé ibí yìí. Nítorí náà, ẹ jẹ́ ká kàn sọ pé tí ẹ bá tiẹ̀ lo wákàtí 3 ní ibí yìí lónìí. Ó dáa, ẹ̀yìn yẹn jẹ́ àsìkò tí ẹ lò dáadáa, torí pé ṣé mọ̀ díẹ̀, eléyìí máa ràn yín lọ́wọ́ ní ọ̀la àti ọjọ́ tó tẹ̀lé àti ọjọ́ tó tẹ̀lé àti ọjọ́ tó tẹ̀lé. Ṣùgbọ́n ẹ lè ti jáde lọ mu kọfí pẹ̀lú àwọn ọ̀rẹ́ yín méjì, kí ẹ sì jókòó kí ẹ sì ṣe àbòsí fún wákàtí 3 nípa àwọn ẹlòmíràn tí ẹ mọ̀. Ìyẹn kò sì ní jẹ́ kí ẹ ní ìmọ̀lára tó dára. Ẹ máa jẹ́ aláìláyọ̀ tó bá yá lónìí ni ẹ ò sì ní mọ ìdí rẹ̀. Ṣùgbọ́n báyìí lónìí, ẹ máa ní ọjọ́ tó dáa púpọ̀ sí i, nítorí pé ẹ̀ ń jókòó síbẹ̀ yẹn tí ọ̀rọ̀ ìyè sì ń jáde sí yín. Kí ni Bíbélì sọ? Tí ẹ bá fúrúgbìn nípa ti ẹ̀mí, ẹ máa ká ìyè àti ìyè àìnípẹ̀kun nípa ti ẹ̀mí. Tí ẹ bá sì fúrúgbìn nípa ti ara, ẹ máa ká ikú, ìbàjẹ́, ìjẹrà àti ìparun. Àmín. Ẹ ṣe àwọn àṣàyàn gidi. Ẹ ní ìmọ̀lára gidi nípa àwọn àṣàyàn tí ẹ̀ ń ṣe. Àmín. Mo ṣe àwárí rẹ̀ ní àná. Mo sì ti rìn jìnnà pẹ̀lú eléyìí, torí náà ẹ má. Mi ò sọ pé kí ẹnikẹ́ni ṣe nǹkan tí mò ń ṣe, ṣùgbọ́n mo bẹ̀rẹ̀ ìdárayá pẹ̀lú ìwọ̀n gbígbé lọ́dún 11 sẹ́yìn, àti pé mo máa ń ṣe ìyẹn fún wákàtí 3 lọ́sọ̀ọ̀sẹ̀. Ó máa gbà mí tó wákàtí kan lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀, mo sì ní olùkọ́ni kan. Ní bí ọdún kan àtàbọ̀ sẹ́yìn, mo bẹ̀rẹ̀ sí ní fi ìrìn rírìn kún, mo sì ń rìn máìlì 5 lójoojúmọ́. Nítorí náà, mo máa ń lo bíi wákàtí 17 lọ́sọ̀ọ̀sẹ̀ láti ṣe ìdárayá. Ó dáa báyìí, mi ò sì gbìyànjú láti mú orí yín wú, mò ń gbìyànjú láti máa kókó ọ̀rọ̀ kan yọ ni. Ó dáa, kí n tó gòkè wá sí ibí yìí láti ṣe ìdánilẹ́kọ̀ọ́ yìí, mo ṣe àkọsílẹ̀ àkókò mi. Iye àsìkò wo ni mò ń lò láti wo móhùnmáwòrán? Iye àsìkò wo ni mò ń lò láti sùn? Iye àsìkò wo ni mò ń lò láti ṣe eléyìí? Iye àsìkò wo ni mò ń lò láti ṣe tọ̀hún? Iye àsìkò wo ni mò ń lò pẹ̀lú Ọlọ́run? Mo sì wò ó, mo sì rò pé ó dáa, mò ń lo wákàtí 17 lọ́sọ̀ọ̀sẹ̀ láti ṣe ìdárayá. Ṣùgbọ́n kí ni mò ń ṣe pẹ̀lú ìyẹn? Mò ń ra àwọn ọdún ni. Ṣé ẹ rí i? Mò ń ra okun ni. Mò ń ra ìjáfáfá ni. Mò ń ra àǹfààní náà láti wà ní ibí yìí fún ìgbà pípẹ́ ju bí mo ṣe máa ṣe lọ tí mi ò bá ṣe ohunkóhun. Kí n bá lè ran àwọn èèyàn púpọ̀ sí lọ́wọ́, kí n sì lo ẹ̀bùn tí Ọlọ́run ti fi fún mi dáadáa. Ìyẹn sì ni ìdí gangan tí mo fi bẹ̀rẹ̀ sí ní ṣe. Mo wo ara mi lọ́jọ́ kan, àní Ọlọ́run sì sọ̀rọ̀ sí ọkàn mi. Ó sì ní tí o ò bá bẹ̀rẹ̀ sí ní ṣe ìdárayá, ò ní ní okun nínú fún ìpele kẹta tó kẹ́yìn nínú ìrìn àjò rẹ. Àmín. Ṣé ẹ sì mọ̀? Àní ó jẹ́ ìyàlẹ́nu irú okun tí èmi àti Déèfù ní ní ọjọ́ orí wa. Déèfù ò sì fẹ́ràn sísọ̀rọ̀ nípa ọjọ́ orí, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ àwọn ọdún díẹ̀ ti lọ lórí wa o. Àmín. Àní ọkùnrin tó dùn wò lójú yẹn máa pé ọdún 86 nínú oṣù keje. Ó dẹ̀ sì ní igbá àyà tó kí. Ẹ wo nǹkan tó yẹ ká mọ̀ nìyí. Ẹ lè fi kún ọdún ayé yín kí ẹ sì má darúgbó. Ó dá mi lójú pé mi ò dàbí ẹni tó máa pé ọdún 73 ní 30 ọjọ́ sí ìsìn. Kò ṣe mí bẹ́ẹ̀ rárá.
Níta tí mò ń rìn, tí mo sì ń làágùn, tí mo sì ń gun àwọn òkè yẹn. Mo mọ̀ pé mò ń ra àwọn ọdún ni. Mò ń ra okun. Mo nílò láti jáfáfá. Àní mo máa ń kẹ́kọ̀ọ́ nípa ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ní oríṣiríṣi àwọn ibi, mo sì kọ́ gbogbo àwọn ìwé wọ̀nyí. Mo ní láti máa dán, mo sì ní láti jáfáfá o. Mi ò ní àwọn ìwàásù márùn-ún tí mo lè lọ káàkiri àgbáyé kí n sì wàásù gbogbo ìgbà tí mo bá dé orí móhùnmáwòrán yẹn, ẹ fẹ́ gbọ́ nǹkan tó yàtọ̀ ni o. Ọpọlọ mi ò sì fẹ́ máa ronú mọ́ rárá bákan. Ìkan nínú àwọn ìdí náà ni nítorí pé mi ò máa fi ẹ̀jẹ̀ kankan sínú ẹ̀ rárá. Ẹ mọ nǹkan tí mò ń sọ̀rọ̀ nípa. Nígbà tí ẹ bá ná àkókò yín, ẹ ń ra nǹkan kan pẹ̀lú rẹ̀ ni. Torí náà, ṣé ẹ fẹ́ fi àkókò yín ṣe ìdókòwò ni tàbí ẹ fẹ́ fi àkókò yín ṣòfò? Ṣé ẹ sì rí, mi ò rò pé àṣìṣe ni láti wo eré lórí móhùnmáwòrán, mi ò rò pé àṣìṣe ni láti sinmi, mi ò rò pé àṣìṣe ni láti. Kì í ṣe pé mò ń sọ pé ẹ kàn ní láti máa ṣiṣẹ́ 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 ní gbogbo ìgbà. Ẹ nílò ayé ìwọ̀ntúnwọ̀nsì. Ṣùgbọ́n gbogbo wa la mọ̀ pé a lè jókòó kí a sì wo nǹkan kan lórí móhùnmáwòrán tí kò tiẹ̀ mú ọgbọ́n kankan wá. Kí a sì kàn lọ. Àní mo ti ṣe ìyẹn fún wákàtí 3. Ṣé ẹnikẹ́ni mìíràn ti ṣe rí? Lẹ́yìn náà ní ọ̀la a fẹ́ kí Ọlọ́run ju ọwọ́ rẹ̀ sí wa lórí. Àní ìdárayá púpọ̀ jù fún òwúrọ̀ ọjọ́ Ẹtì, mo tọrọ ìdáríjì lọ́wọ́ àwọn tí wọ́n tàsé rẹ̀ o. Ṣé ẹ mọ nǹkan tí mo ti ń ṣe, ó sì ti jẹ́ iṣẹ́ kan tó dùn jọjọ. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà lójúmọ́ báyìí ni mò ń dúró tí mo sì ń ṣe àyẹ̀wò nǹkan tí mo ti ṣe pẹ̀lú àkókò mi fún ọjọ́ yẹn. Mo sì ti ń rí i pé ó jẹ́ nǹkan tó dùn jọjọ. Torí a máa ń sábà sọ pé ayé kan ń kọjá lọ bí ìkúùkù ni. Ẹlẹ́ẹ̀kọ̀ọ̀kan a ní láti wá àkókò láti ronú nípa nǹkan tí à ń ṣe pẹ̀lú àkókò tí a ní. Ẹ wá àkókò láti ronú nípa nǹkan tí ẹ ń ṣe pẹ̀lú àkókò tí ẹ ní. Ọ̀nà kan ṣoṣo tí a fi lè láéláé ṣe àyípadà kankan nínú ayé wa ní láti fi ojú sùnùkùn wò ó kí a sì ní, kí ni mo fi ń ṣòwò? Kí ni mo fi ń ṣòfò? Kí ni Ọlọ́run máa fẹ́ kí n yí padà? Ṣé ẹ máa sábà ṣe àtúnṣe àti àwọn ìyípadà nínú ayé wa? Tí ẹ ò bá láéláé ṣetán láti yí ohunkóhun padà, ayé ò ní dára sí rárá. Ẹ rántí nǹkan tí mo sọ ní alẹ́ àná. Ẹ ò kàn lè túbọ̀ máa ṣe nǹkan kan náà léraléra kí ẹ sì rò pé ẹ máa gba àbájáde tó dára sí i. Ẹ jẹ́ ká lo ayé wa dáadáa. Ẹ jẹ́ ká lo àkókò wa dáadáa. Mo fẹ́ràn ọ̀rọ̀ lílò dáadáa yẹn, ẹ̀yin ńkọ́? Èṣù fẹ́ dín wa kù ni. Ṣùgbọ́n Ọlọ́run fẹ́ sọ wá di ńlá. Ìyẹn túmọ̀ sí láti ṣe ohun tó pọ̀ jùlọ tí ẹ lè ṣe pẹ̀lú nǹkan tí ẹ ní, kì í ṣe ìwọ̀nba tí ẹ lè ṣe. Ẹ má láìláì jẹ́ irú ènìyàn tó kàn máa ń ṣe ìwọ̀n tó lè tó lò. Ẹ máa lọ kọjá ààlà ní gbogbo ìgbà. Ẹ jẹ́ kí n sọ bí ìyẹn ṣe ń ṣiṣẹ́ fún yín. Ẹ débi iṣẹ́ ní ìṣẹ́jú 5 síwájú àkókò, kì í ṣe kí ẹ pẹ́ fún ìṣẹ́jú 5. Yìnyín, mo rò pé máa rí ẹ̀rìn díẹ̀ lórí ìyẹn ni. Ẹ má fi àwọn ìbàjẹ́ sílẹ̀ fún ẹlòmíràn láti palẹ̀ rẹ̀ mọ́. Ẹ jẹ́ kí a ṣe ní ti ara wa. Tó bá jẹ́ pé ẹ̀yin lẹ lo bébà ìyàgbẹ́ tán, ẹ dá òmíràn padà síbẹ̀. Tí ẹ bá lo pépà ìfọnmú tán nílé ìyàgbẹ́, ẹ dá páálí mìíràn padà síbẹ̀. Ẹ má kàn jẹ́ kí inú yín dùn pé ẹ̀yin lẹ lò ó tán kí ẹ sì fi sílẹ̀ fún ẹlòmíràn láti ṣe tó bá yá. Ábà lẹ́ẹ̀kọ̀ọ̀kan ẹ rò pé kò yẹ kí ẹ ní láti sọ irú nǹkan báyìí fún àwọn èèyàn ni, ṣùgbọ́n ẹ ní láti sọ o. Ṣé ẹ mọ̀ Pọ́ọ̀lù sọ fún àwọn èèyàn bí wọ́n ṣe máa múra lẹ́ẹ̀kọ̀ọ̀kan, mo ní láti sọ fún àwọn èèyàn bí wọ́n ṣe máa múra. Kò kàn jọ pé ó yí àwọn obìnrin kọ̀ọ̀kan ni ó dàbí pé ṣé lóòótọ́. A ò fẹ́ rí ìyẹn. Ẹ lọ kọjá àlà. Tí ẹnìkan bá fipá mú yín láti lọ sí mẹ́ẹ̀lì kan, ẹ lọ sí méjì o. Ẹ kí ló dé tí màá ṣe ṣe yẹn? Ṣé ẹ mọ̀ nǹkan láti jẹ́ ẹni ìtayọ? Ọlọ́run jẹ́ Ọlọ́run ìtayọ, ó sì ti pè wá láti jẹ́ ẹni ìtayọ. Ìyẹn túmọ̀ sí pé ẹ̀ ń ṣe nǹkan tó tọ̀nà ní gbogbo ìgbà, pàápàá jùlọ nígbà tí kò bá sí ẹni tó ń wò yín. Ṣé ẹ rí sí mi? Eléyìí di ìlànà tó ṣe iyebíye gidi. Ní ìbẹ̀rẹ̀ Ìrìn mi pẹ̀lú Ọlọ́run. Mo ti di àtúnbí fún ìgbà pípẹ́, ṣùgbọ́n ní ọdún 1976 nígbà tí Ọlọ́run fọwọ́ tó ayé mi pẹ̀lú agbára ẹ̀mí mímọ́ rẹ̀ tó sì pè mí láti máa ṣe nǹkan tí mò ń ṣe nísìnyí. Mi ò ní àǹfààní láti lọ sí ilé ẹ̀kọ́ Bíbélì kan ní ibì kan. Mi ò ní ojúlówó ìdánilẹ́kọ̀ọ́ kankan láti ṣe nǹkan tí mò ń ṣe. Ṣùgbọ́n Ọlọ́run máa jẹ́ kí ẹ lọ sí ilé ẹ̀kọ́ ti ẹ̀mí mímọ́ tí ẹ bá ṣetán láti ṣe ìyẹn. Nǹkan tí yẹn sì túmọ̀ sí ni pé Ọlọ́run lè mú nǹkan kọ̀ọ̀kan ní inú ayé yín. Àwọn nǹkan déédéé tójoojúmọ́ tí kò wúlò, ó sì lè kọ́ yín ní ẹ̀kọ́ kan tó lágbára nípa ti ẹ̀mí níbi tí ẹ wà gangan. Ẹ sì máa ń gbọ́ mi tí mò ń sọ àwọn ìtàn tó panilẹ́rìn mi nípa dídá kẹ̀kẹ́ ọjà rírà padà àti ṣíṣe oríṣiríṣi àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ nǹkan? Àwọn nǹkan yẹn ṣe iyebíye sí mi. Nítorí pé mi ò kí ń ṣe ẹni ìtayọ tẹ́lẹ̀. Mi ò kí ń ṣe ẹni tó máa ń sábà lọ kọjá ààlà. Ọlọ́run sì ń pè mí láti ṣe nǹkan kan tó tóbi, ṣùgbọ́n ó ní láti sọ mí di ẹni ìtayọ. Mi ò kàn lè ṣìnà níbì kan kí ẹnìkan sì wá kọ́ mi láti jẹ́ ẹni ìtayọ. Ó kọ́ mi nípa lílo àwọn nǹkan tó wà nínú ìgbésí ayé mi ojoojúmọ́. Mo rántí ìgbà àkọ́kọ́ tí Ọlọ́run sọ pé má fi nǹkan yẹn sílẹ̀ níbẹ̀ yẹn, dá padà. Dá padà kẹ̀. Ó dáa báyìí, nǹkan náà nìyí, màá sì kàn sọ òótọ́ fún yín, ó gbà mí ní ọdún 2. Mò ń sọ ọdún 1976, ọdún 1977. Mò ń kọ́ ẹ̀kọ́ Bíbélì alábẹ́lé kékeré kan pẹ̀lú àwọn èèyàn 20 nínú rẹ̀, mo dẹ̀ sì máa wà níbẹ̀. Ká ní mi ò kọ́ bí mo ṣe lè dá kẹ̀kẹ́ ìrajà mi padà ni. Ṣé ẹ sì rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló rò pé ìwà òmùgọ̀ nìyẹn, ìyẹn ò ní nǹkan kan ṣe pẹ̀lú ohunkóhun. Ó ní gbogbo nǹkan ṣe pẹ̀lú gbogbo nǹkan o. Nǹkan tí ẹ bá ṣe ní kọ̀ọ̀rọ̀ yàrá yín nígbà tí kò bá sí ẹnikẹ́ni tó ń wò yín, tí ẹ̀ ń ṣe fún Ọlọ́run, tó kàn jẹ́ fún òun, nítorí pé ẹ gbàgbọ́ pé nǹkan tó fẹ́ kẹ́ ẹ ṣe nìyẹn, òun ló ń sọ yín di ènìyàn ńlá. Bí a ṣe lè ní ìwà tó dára nínú ayé tó dá lórí ìrísí àwọn ènìyàn. Lóde òní, à ń bìkítà púpọ̀ nípa iye àwọn ènìyàn tí a ní lójú ewé Facebook wa ju gbígbáradì fún ayérayé lọ. Ó gbà mí ní ọdún 2 kí n tó ṣe ìgbọràn sí dídá kẹ̀kẹ́ ìrajà yẹn padà ní gbogbo ìgbà tí mo bá lọ sílé ìtajà. Bóyá òtútù ń mú ni, bóyá òjò ń rọ̀ ni. Mo sì kàn lè gbọ́ tí ẹ̀mí mímọ́ sọ pé dá padà. Dá padà. Ẹ àwọn ẹlòmíràn ṣe rí, ẹ ò kì í ṣe àwọn ẹlòmíràn o. Ẹ ò kì í ṣe àwọn ẹlòmíràn. Ìṣòro náà nìyẹn. Mi ò bìkítà nípa nǹkan tí gbogbo àwọn ẹlòmíràn ń ṣe, àwa ò kì í ṣe gbogbo àwọn ẹlòmíràn o. Aṣojú Ọlọ́run ọ̀gá ògo ni wá. Àmín. Mo sì ní oríṣiríṣi irú àwọn ìtàn báyẹn, mi ò tún ní lọ sínú wọn mọ́. Ó dá mi lójú pé ẹ ti gbọ́ ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ìtàn yẹn. Ẹ ṣe nǹkan tó tọ̀nà pàápàá jùlọ nígbà tí kò bá sí ẹni tó ń wò yín. Ẹ má jẹ́ ká tàn yín jẹ, a kò lè mú Ọlọ́run lọ́bọ̀ ohunkóhun tí ènìyàn bá gbìn, ìyẹn àti ìyẹn nìkan. Ṣé ẹ mọ̀ ẹ lè yí àwọn nǹkan kọ̀ọ̀kan padà nínú ayé yín? Lótìtọ́ àti lódodo, ìkọ̀ọ̀kan nínú wa lè yí àwọn nǹkan kọ̀ọ̀kan padà nínú ayé wa. Ṣé ẹ mọ̀ tí ẹ bá ní ìdààmú ní gbogbo ìgbà, tí ó sì ń ṣe yín bí ẹni pé ọwọ́ yín díjù ní gbogbo ìgbà, àti pé ẹrù pọ̀jù fún yín tí ẹ sì ti fẹ́ yí lulẹ̀, ẹ sì wá ń gbájúmọ́ gbogbo àwọn ènìyàn ní gbogbo ìgbà torí pé ẹ̀ ń ṣiṣẹ́ lọ́wọ́. Ẹ kò sí ẹni tó rí rẹ̀ pé kan tó yẹ kó máa ṣe gbogbo nǹkan tí mò ń ṣe o. Báwo ni ẹ ṣe lè rò pé mi ò ní ní ìdààmú pẹ̀lú ayé mi? Ṣé yẹn dàbí ẹnìkan tí ẹ mọ̀? Ṣé mọ̀ nǹkan tí ẹ ò bá fẹ́ràn ètò yín, ẹ yí padà? Àní lóòótọ́, ta ló ń fipá mú yín láti ṣe gbogbo nǹkan tí ẹ̀ ń ṣe? Ábà, ẹ má jẹ́ kí n jáde wá síbẹ̀ yẹn o. Ta ló ń fipá mú yín láti ṣe? Ẹ wò, mo máa ń sọ àwọn nǹkan, ẹ sì máa dàbí. Yí ètò mi padà kẹ̀. Bẹ́ẹ̀ ni ẹ kàn ń gbìyànjú láti sọ pé rárá, mi ò lè ṣe ìyẹn ni. Rárá, mi ò lè fọwọ́ sí ìyẹn, ọwọ́ mi ti dí gan tẹ́lẹ̀. Rárá, mi ò ní lọ. Rárá, Junior, ò ní lọ gbá bọ́ọ̀lù pẹ̀lú ẹgbẹ́ agbábọ́ọ̀lù mìíràn. O ti ń gbá nínú ẹgbẹ́ mẹ́ta tẹ́lẹ̀, mi ò ní lo gbogbo ayé mi láti máa wà ọ́ káàkiri káàkiri. Ẹ jẹ́ ènìyàn aláfojúsùn. A ní láti bẹ̀rẹ̀ sí ní gba ayé wa padà. Kí á sì dẹ́kun jíjẹ́ kí nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ayé Máa darí wa. Ẹ ò ní láti dáhùn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ torí pé ó kàn ń dún. Mo ṣì ń gbìyànjú láti kó ara mi níyẹn gan ni. Mo fẹ́ gbà yín níyànjú láti ṣe àkọsílẹ̀ ayé yín kí ẹ wá ṣe òótọ́ pẹ̀lú ara yín. Ṣé ìgbésí ayé yín jẹ́ eléyìí tí Jésù máa fọwọ́ sí? Ṣé ẹ̀ ń ṣe nǹkan tó tọ̀nà nígbà tí kò bá tiẹ̀ sí ẹni tó ń wò yín? Ṣé ẹ mọ̀ ìyẹn ní ìdánwò tòótọ́ fún gbígbé ayé ìwà bí Ọlọ́run? Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tí a ṣẹ̀ṣẹ̀ ṣe tán yìí.